Ẹ ṣé yàrá yẹn ló wá jẹ́ kóòsì ni? Ẹ gbọ́ mọ́ ẹ̀ṣọ́ látọ̀ wọn. Ẹ gbọ́ mọ́ ẹ̀ṣọ́ látọ̀ wọn. Lọ́wọ́ ẹ̀ sọ́tẹ̀ ṣọ́ látọ̀ wọn ni.
Ẹ tẹ́ ṣe fúnra yín ni ẹ ń dùn ọ́ pọ̀ o. Èyí kúrò mọ́ gbàmí lẹ́nu báyìí o. Àìsí. Abdulkarim Bárakì lè wá sí.
Ẹnu kọ́.
Méjì méjì dáadáa ló mu. Kíkọ́ ẹ. Ọṣẹ ọṣẹ mọ́rí àìsí.
Lówẹ̀ láti jẹ gbèsè, lówẹ̀ láti kú.
Ọmọ kó máa gbá o. Ọmọ kékeré yẹn mọ̀ kó máa gbá o.
Lọ́wọ́lé ayé.
Ga bàbá ìgbórí ẹ̀. Ee, Malam, jọ àwa àwọn mẹ́rẹ̀ẹ́dà. Wà ilé máa yọ eyín ẹ̀. Ó máa yọ eyín ẹ̀ sẹ̀. Àgbà bọ́mọ̀ sẹ̀. Ṣé dandan ni? Aláàpilẹ̀ bọ́mọ̀, ẹ̀lẹ́ ń blow whistle. Kí ló ń gbó yìí?
Ọlọ́run ṣe gbogbo ẹ̀tẹ́ ń bẹ́ sí mi. Ọlọ́run ti mú yín o.
Àbúrò mi nìyẹn o.
Ọlọ́run jẹ mí o. Gbogbo yín ẹ kú.
Idea, idea, idea.
Yeah.
Eléyìí nǹkan tó wà omi.